Ẹ̀fún àbẹ́ẹ̀dì màálùú kan akẹ́kọ̀ọ́ fásitì pa. Ọmọkùnrin akẹ́kọ̀ọ́jáde fásitì ìpínlẹ̀ Kogi, ìyẹn Kogi State University KSU, tó wà nílùú Àyìngbá nípínlẹ̀ Kogi, Felix ló ti ṣe bẹ́ẹ̀ dágbére fáyé lẹ́yìn tí màálùú kàn án pa lórí ọ̀kadà tó wà. Láàrin ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n ní ọmọkùnrin náà ṣe ìdánwò àṣekágbá níléèwé fásitì KSU tó ti ń kàwé. Lásìkò àjọyọ̀ táwọn akẹ́kọ̀ọ́ máa ń ṣe lẹ́yìn ìdánwò ìparí ẹ̀kọ́ fásitì, ilé ni wọ́n ní ọmọkùnrin náà gbà lọ láti lọ́ọ́ yọ ayọ̀ oríire ẹ̀ pẹ̀lú àwọn òbí rẹ̀. Wọ́n ní gáréèjì tí bàbá ẹ̀ ti ń ṣiṣẹ́ ọ̀kadà gígùn ló lọ, níṣẹ́ ló nà án fẹ́lẹ́ fún bàbá ẹ̀ níta gbangba láàrin àwọn èrò tó bẹ̀rẹ̀ sí í dúpẹ́ fún gbogbo ìnáwó bàbá náà látìgbà tó ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ rẹ̀ tó fi parí. Bóyá ló ju ọjọ́ mélòó lọ lẹ́yìn tó parí ìdánwò yìí tó sì lọ dúpẹ́ fún bàbá ẹ̀ ní gáréèjì wọn tí màálùú kan tó já sójú títì lójijì fi lọ kan òun àtọ̀rẹ́ ẹ̀ lórí ọ̀kadà tí wọ́n ń gùn lọ. Bí màálùú ṣe kàn wọ́n níwò yìí ló mú kí ọ̀kadà wọn níjàmbá tí wọ́n sì fara pa yánnayànna. Gbogbo ìgbìyànjú ni wọ́n ṣe láti lè jẹ́ kó gbádùn, àmọ́ ẹ̀pa kò bóró. Níṣe ni Felix padà kí ayé pé ó dìgbò ṣe láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún yìí. Gẹ́gẹ́ bí oníròyìn orí ẹ̀rọ ayélujára kan Ebra Foril ṣe wí, ó ní ìdùnnú ṣubú layọ̀ fọ́mọ náà lọ́jọ́ tó parí ìdánwò àṣekágbá fásitì rẹ̀, débi pé bó ṣe ra ìgò wáìnì kan tán ló mórí lé ibi tí bàbá ẹ̀ wà, àti pé ìròyìn bí ọmọ náà ṣe dọ̀bálẹ̀ tó ń dúpẹ́ tó ń ṣàdúrà fún bàbá ẹ̀ gba orí ayélujára kan tó jẹ́ pé gbogbo èèyàn tó rí ní orí wọn wú tí wọ́n sì ń ṣàdúrà fọmọ náà. Wọ́n ní ọmọlúàbí tó mọ̀ọ́re ni. Àmọ́ kò sẹ́ni tó mọ̀ pé dùgbẹ̀dùgbẹ̀ ikú ń mì lórí ẹ̀ ní gbogbo ìgbà náà. Gbogbo ìgbìyànjú tó yẹ ni wọ́n ṣe láti du ẹ̀mí Felix, ó padà gbẹ́mìí mì ni. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò fìdí ẹ̀ múlẹ̀ bóyá àwọn ọ̀rẹ́ ẹ̀ yòókù náà bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn, àdúrà ni wọ́n ń ṣe fáwọn òbí ẹ̀ pé Ọlọ́run yóò rọ̀ wọ́n lọ́kàn, yóò sì tù wọ́n nínú. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.